Ó lọ́jọ́ dé, ọjọ́ ń fọhùn, òru dé, òru ń fi ìmọ̀ hàn. Kò sí ibì kan dé ìletò kan níbi tí a kò sí gbé gbọ́ ìró wọn, torí pé ìró wọn la gbogbo ayé já. Ìbà ẹ̀yin àlèmọ̀ndírì àlèmọ̀ndíù, ẹ̀yin tí ń jẹ́lé wà kùkù, ẹ̀yin tí ń gbénu létà ò fọwọ́ kọ́, ìbà yín o. Ẹ̀yin tó fi ọwọ́ agbára rìn lórí omi òkun, ìbà yín o Elédùmarè. Ẹ̀yin olú ọ̀run, ẹ̀yin tó jẹ́ kó ṣeé ṣe fún gbogbo ọmọ Yorùbá, èyí tó jẹ́ baálé láti jẹ́ baálé, èyí tó jẹ́ ìyá, ẹ̀yin lẹ́jọ́ ṣeé ṣe o láti lè dùn, láti lè fọhùn níbi tí àwọn abiyamọ bá ti ń sọ̀rọ̀. Ẹni tẹ́ bá padà lẹ́yìn ẹ̀, ó tán náà nìyẹn. Èdùmàrè, ẹ má padà lẹ́yìn wa. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, Èdùmàrè ò ní padà lẹ́yìn yín o.
Àṣẹ.
Gbogbo ẹ̀yin fọ́lọ́wà wa, bólúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, wọn ò ní fẹ́ lómi ṣe wá.
Àṣẹ.
Ọ̀rọ̀ wa ò tún pọ̀ o, ọ̀rọ̀ díẹ̀ la tún wá fún yín lónìí. Gbogbo ọmọ Yorùbá, pàápàá jùlọ lórí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà, kò sẹ́ni tí ó kan o. Ó kan Yorùbá, ó kan Haúsá, ó kan Ìgbò, ṣùgbọ́n èyí tó fi kan àwa Yorùbá jù, òun ló jẹ́ káwa tún padà jáde lónìí. Ìmọ̀ràn kékeré ni mo pè é. Ṣe rí àsìkò kan ń bọ̀, ẹ mọ̀ wípé ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ wòlíì tó tún jẹ́ àwọn àgbààgbà tí wọ́n sọ̀rọ̀ wípé kò ní sí ìdìbò, tí ọ̀pọ̀lọpọ̀ wòlíì àwọn àgbààgbà tí wọ́n sọ wípé igbá wo, ẹ̀yin tẹ́ jẹ́ fọ́lọ́wà mi, àfi ẹni tó bá fẹ́ ṣe àbòsí. Gbogbo ìgbà lèmi ń tẹnumọ́ wípé èmi rí fìrífìrí wípé ìbò wà, ṣùgbọ́n torí ẹ̀yin doubting Thomas, ká má fi kankan kọlura wa, mo kàn ra dákẹ́. Ṣùgbọ́n ẹ ò lè rí fídíò kan níbi tí mo ti sọ wípé ìdìbò ò ní ṣẹlẹ̀. Mo ní ìwọ̀n tí a ò bá múra, ó ṣeé ṣe kó dí ìdìbò yìí lọ́wọ́. Mo dẹ̀ rí pé ìmúra yẹn kọjá kékeré. Tí Ọlọ́run bá sọ̀rọ̀ lẹ́nu wòlíì, ó fẹ́ kí o ṣàtúnṣe ni. Má lose hope, má lose guard. Ìgbà tọ́lọ́run sọ fún Nehemiah látẹnu wòlíì Àìsáyà pé kó múra, kó palẹ̀ ilé ẹ̀ mọ́, ikú ti dé, àwọn àlìjínù tí ń jíṣẹ́ ikú ti dẹ́ǹkùlé ẹ̀. Ṣèbẹ̀ rántí nǹkan tọkùnrin náà ṣe? Ó yíjú padà sí Elédùmarè, ó ní, "Olúwa, ṣé n tó tọ́ sí mi lélẹ̀?" Ó sun ẹkún, faṣọ ẹ̀yà. Olúwa ní, "Gbọ́ ìránṣẹ́ mi, padà lọ bá tó o bá ti fẹ́ tẹ́, sọ fún pé a fi ọjọ́ kún ọjọ́ ẹ̀, a fi ọdún kún ọdún ẹ̀, a fi ọ̀sẹ̀, oṣù òun ìgbà kún ìgbà ẹ̀." Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe rí. So àsọtẹ́lẹ̀ lè jáde pé, "Ah, bàbá, ẹ múra o," torí ohun tí mo rí ni pé ẹ má dá àwọn tó bá sọ fún yín pé kò ní sí wàhálà lóhùn. Wàhálà wà o, ṣùgbọ́n tẹ́ bá múra, ẹ ṣẹ́gun, torí wọn ò ṣetán àti gbé fún yín. Bẹ́ẹ̀ èèyàn bá sọ bẹ́ẹ̀, kò tí ì burú jù fún ẹni tí ó ní mẹ́sẹ̀gì láti sáré ni. Wòlíì burúkú nìkan ló máa sọ̀rọ̀ wípé nǹkan burúkú fẹ́ ṣẹlẹ̀ sí ẹ, tá dẹ̀ dákẹ́ síbẹ̀. Á fún ẹ ní alternative pé lọ wá ojú Ọlọ́run. God always have second chance. Má jẹ́ kí n tàn ẹ́. Ohun tó kó bá Élì àtàwọn ọmọ ẹ̀ ní wípé ìgbà tó gbọ́rọ̀ wípé Olúwa máa fẹ́ kọ̀ ẹ́ sílẹ̀ látẹnu Sámúẹ́lì, ó ní ṣèbí Olúwa ni kó ṣe èyí tó tọ́ lójú ẹ̀. Òun ló jẹ́ kí àsọtẹ́lẹ̀ burúkú ṣẹlẹ̀ mọ́. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń gbọ́ wa nírọ̀lẹ́ yìí, àsọtẹ́lẹ̀ ibi, àsọtẹ́lẹ̀ dààmú, àsọtẹ́lẹ̀ tí mú kéèyàn fọ́ lérí fẹsẹ̀ jọlẹ̀ lójijì, gbọ́n mi pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ lójú, kò ní ṣẹlẹ̀ sí wa o.
Àṣẹ.
Ibo ni mò ń bọ̀rọ̀ bọ̀? Ọ̀rọ̀ bàbá Tinubu dàbí ọ̀rọ̀ òbúkọ. Ẹ má bínú sá o bàbá mi. Lọ́nà wo? Ó ní tòun di méjì lọ́dọ̀ ìyá òun, ó ń ṣọmọ ẹ̀, ó tún ń ṣọkọ ẹ̀. Kí ló ń ta fẹ́ mú jáde lónìí? Ohun tá a fẹ́ mú jáde ni wípé bàbá Tinubu, Ọlọ́run fún wọn lórí ọ̀fẹ́ láti lu ọpọlọ àṣẹ, láti lu ọwọ́ agbára. Torí pé kí ni Bíbélì tèmi fi yé mi wípé túláàsì kì í wọ̀lú o, kí ọba mi ò kì í kú má mọ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Bíbélì àwọn àgbàlagbà ló sọ bẹ́ẹ̀ ńlẹ̀ Yorùbá. Igi kan kì í, ewé kì í rẹ̀ jábọ́ lára igi kọ́ba mi ò kì í kú má mọ̀. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ pátápátá ní Nàìjíríà, gbogbo ẹ̀ ló nítumọ̀. Ẹ gbọ́ dáadáa. Ẹni tó bá pariwo lé ẹ lórí ló yẹ kó jẹ́ ọ̀rẹ́ ẹ jù. The one who fire you most should be your best friend. Kì í ṣe ẹni tẹ́jọ́ tutọ́ síra yín lórí, tẹjọ́ ń tọ̀ síra yín lára, tẹjọ́ ń farapolẹ̀, tẹjọ́ ń parọ́ fúnra yín. Ṣùgbọ́n ọ̀rẹ́ ẹ tó bá rí pé, ah, ọ̀rẹ́ mi ń wọnú odò lọ lélẹ́yìí, tó banújẹ́, tó barajẹ́, tó pariwo pé kó tájìrì, ìyẹn gangan ní kó pè lọ́rẹ̀ẹ́. Ọ̀rọ̀ yìí pín sí méjì fún bàbá Tinubu. Number one, ẹ̀yin Yorùbá Nation, ẹ yé bá bàbá Tinubu jà for now. Owó tí mo ní ni mò ń yá yín o.
Àwọn èèyàn ti ń bu mi, wọ́n ní mi ò kí ń rẹ́rìn. Wọn ò mọ nǹkan tó ń ṣe mí.
Ẹ sì fẹ́ sí rẹ́rìn báyìí.
Àbí sùúrù o, ẹ má bínú.
Owó tí mo ní ni mò ń yá yín lọ́wọ́lọ́wọ́. Ọmọ Yorùbá, ẹ má bá bàbá ìjà, ẹ má le, ẹ má jẹ́ kí n tàn yín. Ó ṣeé ṣe kọ́lọ́run padà lo bàbá débi pé certificate nìkan ni Yorùbá dẹ̀ máa máa wá. Certificate yẹn kẹ̀dẹ̀ rí, ẹ ti mọ̀ pọ́lọ́run ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ọ̀nà tọ́lọ́run wá ń gbà, òun ló yé. For now, ẹ má jẹ́ kí ẹnikẹ́ni kó farahàn gẹ́gẹ́ bí ọ̀tá ẹnikẹ́ni lórí struggle yìí tí ẹ ò bá ti fẹ́ ṣe ìdíwọ́ fóun tọ́lọ́run fẹ́ ṣe. Mo máa ń tẹnu mọ́ wípé ọgbọ́n mi kì í ṣe ti ayé o, ìmọ̀ mi kì í ṣe ti ayé, òye mi kì í ṣe ti ayé o, ẹ̀kọ́ mi kì í sì ṣe èyí tí mo gbà lọ́wọ́ ènìyàn. Mo kàn ṣáà mọ̀ wípé à ń darí mi ni. Ẹ sà ṣe rí, tí wọ́n bá gbé fún bàbá Tinubu, wọ́n sì fẹ́ padà ní wọ́n lára. Gẹ́gẹ́ bí mo ti rí, mo rí wípé bàbá ti jókòó sí àárín àwọn àgbààgbà tó pọ̀. Èmi kọ́ ni mo fẹ́ sọ message lé ní o. Kọrin dé ọmọ lónìí, message ni mo kàn sáré. Mi ò mọ bó ṣe wọbẹ̀ lójijì. Oh my God, ẹ má pè mí lọ́wọ́ ìsà. Mi ò mọ bó ṣe wọbẹ̀ o, Ọlọ́run ló yé o. Ṣùgbọ́n ẹ gbọ́ dáadáa, ẹ gbọ́ dáadáa, kí bàbá ẹ múra, torí pé ojú àwọn tó yí wọn ká korò. Àwọn tó yẹ kó bá wọn rẹ́rìn, wọn ò bá wọn rẹ́rìn, ìṣe lójú wọn korò. Ẹ jọ, à ń ṣe nǹkan lọ́wọ́ bí ìṣe lójú wọn korò. Àwọn tó yẹ kó bá wọn rẹ́rìn, ṣe lójú wọn korò. Èyí túmọ̀ sí wípé kí wọ́n wà ní ìhámọ́ra tó lágbára, kí wọ́n wà ní ìhámọ́ra tó lágbára. Èmi ò fẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n nígbà tó bá yá, ọ̀rọ̀ á máa sọra ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì tó dà bẹ́ẹ̀, tó bá tiẹ̀ wá ṣe pé ọ̀rọ̀ tó wá bẹ́yìn yọ, èmi ò ní kọ́rọ̀ bẹ́yìn yọ o. Àdúrà mi náà ni pé kó bọ́ sí fún bàbá, torí pé ọmọ Yorùbá ni gbogbo wa. Àáfàá kan sọ̀rọ̀, ó ní ẹ gbọ́, tá a bá dìbò tí bàbá Tinubu bá wọlé, kì í ṣe pé Ọlọ́run dédé gbé wọlé o, torí gbogbo ọmọ Yorùbá lọ́lọ́run ṣe gbé bàbá ẹ̀ wọlé. Kí bàbá ẹ̀ máa mọ̀ lọ́kùn ẹ̀, kọ́lọ́run má bàa kọ̀yìn sí. Èyí túmọ̀ sí pé kó support Yorùbá, kó má bá Yorùbá jà, kó gbà fún Yorùbá. Mo sọ fún yín, mo pariwo, mo lọ́gùn, mo ní Olúwa ló tẹnu bàbá yìí sọ̀rọ̀ wípé kí ni o, ẹgbẹ́ kiri wa, èmi ló kàn. Ó wá padà tún ọ̀rọ̀ yẹn sọ dáadáa kẹ́lì mọ̀ pọ́lọ́run ló sọ̀rọ̀. Ó ní ẹgbẹ́ kínní wa, Yorùbá ló kàn. Yorùbá ló kàn yẹn, bàbá yẹn kọ́ ló sọ o. Yorùbá ló kàn yẹn tó bọ́ lẹ́nu bàbá yẹn, òun ló fún bàbá yẹn lórí ọ̀fẹ́ láti bá débi tó bá dé yìí. Ṣùgbọ́n àwọn kan wà, wọn ò fẹ́ kó di kó dọ́wọ́ Yorùbá. They are the colonial master. They are the people that don't want Nigeria to be more than this, and they don't want Yorùbá to be free at all. Ọlọ́run wà nígbà fún wọn ni mo ṣe ní tí màmú ní tìrìbá làwọn ṣe sọ documentation certificate, ẹ fìyà ilẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ó máa ń déwájú, ó máa ń dẹjọ́. Ẹ gbọ́ dáadáa, àsìkò kan máa wà tó yẹ pé a máa padà nídìí Chief Májàsọ́lá. Tẹ́ ẹ bá ti bẹ̀ẹ̀dẹ̀ jẹ́ torí pé ẹ̀ ń lọ sẹ́dẹ̀, ó léwu. Kò sẹ́ni tó wà láyé yìí tí ò láṣìṣe o. Èmi á máa tẹnu wọn, màá dẹ̀ tún máa sọ wípé ṣe ni kẹ́ ẹ foríjì bàbá yẹn o. Particularly ẹni tẹ́mi wà after òní Májàsọ́lá. Mi ò mẹ́lòmíì. Ẹni tá a bá rán mi sí ni mo máa jíṣẹ́. Njọ́ tí mo lọ kí wọn ní Kútọ́nù pẹ̀lú àwọn ènìyàn wa, wọ́n ní à bàbá máa tó dé o. Ṣùgbọ́n ẹsẹ̀kẹsẹ̀ ni mo gbọ́ pé ẹ sà, ẹ má ṣe yọnu, àlàáfíà ni bàbá wa, kọ́nà bá lọ́rẹ̀ mi wọn. Mi ò, a ò dúró kí bàbá dé ta fi lọ, a ò tiẹ̀ padà yọjú sí wọn, a ò dára wa láàmú. Kì í ṣe pé I love bàbá. Mo sọ fún yín, mo ní ẹgbẹ́ làwọn àti bàbá tó bí mi. They are both going to 90 and they are both wọ́n jọ rìnrìn tó pọ̀ nú ayé. Ṣùgbọ́n àsìkò yẹn, ìyẹn kọ́ la wáyé láti máa sọ nǹkan tí bàbá oníkálukú jẹ́. Ohun tí a fẹ́ sọ ń sìn ni pé kí ni o, kí lọ́lọ́run ní fún ìran Yorùbá?
Ohun tọ́lọ́run ní fún wa ni pé àsìkò wa ti tó láti wọnú ògo, láti wọnú ayọ̀, láti di òmìnira. Ní gbogbo ọ̀nà ló fẹ́ lò. Àwọn politician wa, Ọlọ́run lòun fẹ́ lò wọ́n. Èmi ò ní sọ tí mi ò gbọ́ o. Ẹ má bínú pọ̀rọ̀ mi ò jọ ti yín. Ẹ já kíyèsára. Ẹlẹ́ẹ̀kejì tó dà bẹ́ẹ̀ ni wípé ẹ̀yin Yorùbá, ẹ̀yin fans, ẹ̀yin supporter bàbá Májàsọ́lá, ẹ tẹ́ dẹ́ẹ̀dẹ́ẹ́ mìràwọ̀, ẹ tẹ́ díẹ̀díẹ̀. Ẹ̀yin supporter màmá Onítìrí, ẹ tẹ́ díẹ̀díẹ̀. Ìjà iṣẹ́ ń pọ̀ jù, èpè iṣẹ́ ń pọ̀ jù. Ẹ má bà inú Olúwa jẹ́ débi pé ìlérí ẹ̀ àwa jẹ́ kó yẹ. Tó bá yẹ á lé o. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Èyí tí ó parí ẹ̀ lélẹ́yìí. Èmi mú ìmọ̀ràn kékeré wá fún màmá wa, màmá Onítìrí. Èmi ò mọ bọ́ ṣe fẹ́ ṣe o. Mo gbọ́ wípé àwọn àti bàbá Ìbà Gani Adams, wọ́n ti fìgbà kan wà nínú ẹgbẹ́ kan tó pè ní kí lọ́sẹ̀ porúkọ ẹgbẹ́ yẹn náà, NADECO, láyé pé Abiola must continue kinní kan tó sọ wọ́n ṣe pé is it Abacha must go or Babangida must go, something like that, tó fi jà fúnlẹ̀ Yorùbá. Wọ́n ní bí bàbá wa Ìbà Gani ṣe yarí ńgbà yẹn pé láàrin àwọn tí wọ́n jọ ṣe movement yẹn, pé màmá Onítìrí náà wà ń bẹ̀. Tí ọ̀rọ̀ bá di ọ̀rọ̀ pé a nílò ọmọ ogun, èmi ò ní parọ́ fún yín, mi dẹ̀ ní tàn yín. Ẹni tó bá ti mọ ohun ìjà gbé dání, òun ló máa dùn pé o ó máa rọ̀yàn lọ́rùn ju ẹni tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lọ o. Kò sí tó burú tẹ bá dialogue pẹ̀lú Ìbà Gani o, fàlàáfíà àti ààbò ilẹ̀ Yorùbá. Tẹ́ bá tiẹ̀ wá bá bàbá Májàsọ́lá ṣe, àbí tẹ́ bá bàbá wa Akíntóyè ṣe. Another thing tí mo fẹ́ sọ leléyìí o, ẹ fura. Bẹ́ẹ̀ èèyàn bá ti wo ẹ̀yìn ẹ̀ tí ò bá ti rọ́mọ lẹ́yìn, kẹ́ni ẹ mọ̀ pé òun kàn dàbí ejò tó kọjá lórí àpáta ni. Nǹkan burúkú ni kéèyàn wẹ̀yìn kó má rọmọ ẹ̀yìn. Oyedepo, a living legend, he said something when we are in the school, in the Wolfby. The man said, if you say you are a leader, you keep walking and you look at your back and you see nobody following you, taking after you, taking along line with you, the step you are taking, only you are not a leader, only you are a dreamer, you are just a player. Ẹ wo ẹ̀yìn ẹ̀rẹ́ nìkan, ẹ̀rẹ́ ní méjì tó tiẹ̀ ń fọlá yín tọrọ pé mo fẹ́ dàbí bàbá yìí. Ọlọ́run tó gbà fún bàbá ìgbà fún mi náà. Kò sẹ́ni tó fi ọlẹ́ ẹ tọrọ òòrè èèyàn kankan lẹ́yìn. Ah, àmì burúkú ni. Màmá mi, ẹ̀yin ò kì í ṣe irú èèyàn bẹ́ẹ̀ o. Ọlọ́run ti pọ́n yín lé. Mo fàsìkò yìí bẹ̀ yín. Yàtọ̀ sí bàbá Májàsọ́lá, yàtọ̀ sí bàbá Gani Adams, ẹ tún gbọ́ eléyìí dáadáa. Ṣèbí ẹnìkan ló fa bàbá wa, bàbá Akíntóyè, ẹnìkan ló fà wọ́n lọ́wọ́ sókè, Chief Imam. And another funny thing ni pé mo tún gbọ́ pé bàbá Chief Imam náà sìn, àwọn náà ti di civil defence báyìí, man o war, olórí pàápàá tó tún fún wọn ní command. Àwọn náà ti ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ lẹ́yìn nìyẹn tó lè béèrè fún ẹ̀tọ́ ọmọ Yorùbá peacefully.
Ọ̀rọ̀ ń bọ̀ ńbẹ̀.
Okay, now èmi á rọ màmá wípé kò bá dáa tí wọ́n bá lè tẹ́ bá lè dialogue pẹ̀lú bàbá imam, àti ẹ̀ gbọ́dọ̀ wá bá ṣe máa bí ìmáàmù Yorùbá ṣe dákẹ́ yìí. Ó léwu, kò dáa tó, kò múnú èèyàn dùn, because ó níye ìlú tí bàbá yìí dé lórí struggle yìí. Gbogbo ó ṣe jẹ́ pé gbogbo àwọn tó dìde, tó dìde, tó dìde, tó dìde, tó dìde lórí struggle yìí ló wá déédéé dákẹ́. Ó nítumọ̀ ńlá o. Ẹ jẹ́ ń dúró lé nínú torí pé àsìkò láti sọ̀rọ̀ kò tí ì tó. Ẹ̀ẹ̀kọ́ mi ewé dọ́gbọ́n lọ́la wọn ní ọ̀rọ̀ ìṣẹ́jú 5 táwọn kan fẹ́ bá ogun ọmọ Yorùbá jákèjádò sọ. Ṣùgbọ́n ṣá, bàbá fẹ́ kó dúró, ó ní bá fẹ́ ń gbé o. Bàbá fẹ́ kówó, ó ní bá ṣe ń gbé o. Ó dọwọ́ mi, ó dọwọ́ ẹ o. Ojú òní tì wá. Ìtẹ̀síwájú adúláwọ̀.
Ẹ kálẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, àkó òwúrọ̀, gbogbo ibikíbi tí bá ti ń wò mí àti ibi tí ẹ wà tẹ́ ti ń gbọ́ mi. Ní agbára Ọlọ́run, gbogbo wa a ní sílẹ̀ Yorùbá yìí tẹ̀.
Àmín.
Gbogbo ẹ̀ tí ẹ gbé Yorùbá lè ṣẹ̀dá ní alálẹ̀ Yorùbá ò ní mú yín.
Àmín, ẹ ṣé o.
Tó finú ṣe ni o, tọkàntọkàn, tí kìí ṣe ọ̀dàlẹ̀. Tabadógún ọdún, dandan ni kó pé o.
Tá a bá dá 30 oṣù, dandan ni kókò. A ti ń sọ tipẹ́, a dẹ̀ ń sọ, a dẹ̀ ń sọ. Ẹ bá mi jà, wọ́n pa lówe fún mi, ìjà kọ́ ló bá mi o. Ẹni bá ronú, tó bá mọ nǹkan tó ń ṣe, tá a dẹ̀ mọ̀ bí tá à ń lọ, ìjà kọ́ ló bá èmi nínú ìrìn àjò tá a wà yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwa tí a ti ẹ̀ wà ní Nàìjíríà ń bì, tí a wà nílé, mo sọ̀rọ̀ kan tí ẹ bá gbàgbé. Mo níta ló bẹ lọ́hùn kóhun ṣiṣẹ́, kó wá jẹ́ pé ẹlòmíì ló máa padà wá jèrè iṣẹ́ tó ṣe. Ó yẹ kí èyí tí ẹ wà nílé, ó yẹ kẹ́ máa gbọ́ mi, torí àwa là ń fa wàhálà tí ó ṣẹlẹ̀, tí àwọn gbogbo àwọn tó wà ní diaspora wọ́n fi ń bínú, wọ́n ń para.
Kí lẹ sọ sà? Ẹni tó àwọn tó wà
Àwa tí a wà nílé là ń fa wàhálà.
Lọ́nà ọ̀wọ́ ẹ̀ṣíkà wò.
Ẹ máa gbọ́, àwọn tó wà lọ́hùn, ìwọ̀nba náà máa rí èyí tá a bá fún wọn, wọn ò lè rí. Inú igbó táwa ń kiri, tá à ń lọ, tá à ń bọ̀, èyí tẹ́yìn rí, gbogbo ẹ̀kọ́ lè jẹ́ kọ́ anybody mọ̀. Olódò wọn ni ká má sọ òun tó bá dé ojú ṣùfùrọ̀ máa ń là ní. Ọ̀rọ̀ kí n tóbi ká fọ̀bẹ bù o. Bẹ́ẹ̀ ni àgàlà máa gbé jókòó lájọ máa sọ ló máa níyànjú. Kí ló dé? Ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, ẹ̀yin abiyamọ ayé, à ń bẹ̀ yìí, à ń rọ̀ yìí, àtẹ̀yin bàbá wa náà, àtẹ̀yin ẹ̀gbọ́n, àtẹ̀yin àbúrò, gbogbo la bẹ̀. Àwa tá a wà ní, mo sì ń bá sọ̀rọ̀ o, tá a wà ní Nàìjíríà, mo sì ń bá sọ̀rọ̀. Ibi kí tó kẹ̀ tí máa gbọ́ mi, mo ń bẹ̀ yìí ni, torí pé àwa ló kàn, àwa gangan òun ló kàn. Ọ̀run ní ọ̀rọ̀ ọ̀bà tí àbá Tinubu sọ. Ìgbà tí kú ń pa kúkú, tó ń pa gígùn, ó lè kàn àwọn tó wà lọ́hùn o, ṣùgbọ́n ṣe bá wà láwọn wèsè mi ara wa. A dẹ̀ ń gbára wa lámọ̀ràn, àwọn kan ńlá gidi. Ǹjẹ́ ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tí a dá wa ọ̀dọ́, mo ka èmi náà mọ tá a já wa ọ̀dọ́, torí kálukú ló mú gbà tó bẹ̀rẹ̀ Yorùbá Nation wọn. Àwọn kan ti bẹ̀rẹ̀ ṣáájú tèmi, kémi tó ṣe kéni, kémi gan tó jọ Yorùbá Nation, èmi gan tó ṣáájú àwọn kan. Ṣùgbọ́n data ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ yìí nílẹ̀ Yorùbá yìí kí ẹ mọ nǹkan tó ń pè ní Yorùbá Nation. Ẹlòmíì ò gbọ́ orí tó wà ní oko, tó wà ní abúlé, tó wà láyé ìlú gan tí ò gbọ́.
Ẹ̀mí pé ẹni tó jáde táriwo ta tó jẹ́ tó fẹ́ lójú fún everybody.
Èèyàn tó fi ẹ̀mí ẹ̀ sílẹ̀, tó fi lélẹ̀, tó fọ̀nà lẹ̀, tó fọ́dẹ̀ náà pòun ọmọ níyàwó, òun dẹ̀ ní dúkìá, tó fẹ̀mí ẹ̀ lẹ̀, tó ṣíwájú ẹ wá ní pé bàbá, mo mọ̀ nǹkan tí mò ń sọ. Àwọn èèyàn bá mi fa wàhálà, mo mọ̀ nǹkan tí mò ń sọ. Ẹ jẹ́ ká sọ òdo ọ̀rọ̀ ibi tó wá sọ kọ́ máa kú sí. Àwọn èèyàn tí wọ́n jẹ́ supporter, àwọn náà ń kọ́, àwọn là ń kọ́ sí wàhálà yìí, kò ń ṣe àwọn aṣáájú yìí. Àwọn èèyàn tí a fẹ̀yìntì gẹ́gẹ́ bí èèyàn, gẹ́gẹ́ bí bàbá, gẹ́gẹ́ bí aláfẹ̀yìntì, àwọn náà ń kọ́ sí wàhálà yìí, kò ń ṣe Sunday Igboho. Ẹ má parọ́ mọ́ bọ́ ní bàbá ẹ. Ẹni bá jẹ́ ní pẹpẹ, ẹni bá ṣe ní pẹpẹ ló máa jẹ́ ní pẹpẹ o. Kẹ́ni bọ̀dí mọ̀ nǹkan tó fẹ́ sọ. Ìta bá sọ kọ́ ló máa kú sí. Ta ló bẹ lọ́wọ́ kó fi ilé ẹ̀ lẹ̀, kó fi ọ̀nà ẹ̀ lẹ̀, kó lọ jókòó sílùú kan? Ó dẹ̀ nàmọ́, ó dẹ̀ níyàwó. Ṣèbí lọ́rọ̀ Yorùbá Nation yìí ni. Ṣèbí Yorùbá ní tí òbí bá fi ọwọ́ ọ̀tún bọ́mọ wí, á fi òsì á fi fà á mọ́ra.
Ìbáwí yìí pọ̀ jù.
Kí lẹ tún fẹ́? That's me pé tó bá jẹ́ wípé Ọlọ́run tó dá ẹni yìí, ìyẹn àbá Sunday Igboho, wá ti gbẹ̀mí ẹ̀, ẹ̀san wọn lẹ́fẹ̀ẹ́ fi san? Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká tẹ̀ ìmọ̀nà, ká kọ́kọ́ bíra wa. Àwọn tó ti kú lórí struggle yìí, ẹ̀san wọn lẹ́ fi san wọ́n? Ibo là ń lọ? Aláfẹ́jà fún Yorùbá Nation, à ń bára wa jà. Mo sọ̀rọ̀ kan ní kí n má sọ bẹ́ẹ̀ mọ́. Mo ní ìjà Yorùbá sí Yorùbá ṣì ń bọ̀. Ṣé òun kọ́ leléyìí? Ṣé òun kọ́ ló ń ṣẹlẹ̀ yìí? Òun ló ń ṣẹlẹ̀ yìí o. Màmá, ìyá mi, mo bẹ̀ yìí, ọmọ onítìrí, ayé ò ní mú yín, ayé ò dẹ̀ ní kó bá yín, ẹ ní ṣìṣe o. Wo sọ̀dọ̀ mi kò kí ń dàbí onísọ̀. Ọmọ tó bí ẹ bá kú, màá ṣèyá fún ẹ, màá ṣe bàbá fún ẹ, kò lè dàbí bàbá àtìyá tó bí lọ́mọ òun. Ẹ jẹ́ ká wo àwọn tí wọ́n ti bá ìrìn àjò yìí lọ, ọmọ wọn àti ìyàwó wọn. Ọ̀pọ̀lọpọ̀ inú àwa ọ̀dọ́, ọ̀pọ̀lọpọ̀ wà láyé kò tí ì kú, ìyàwó ti lọ.
Ìyẹn ló pọ̀ jù.
Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó dolóṣó, ó ń dókó lójú ọkọ ẹ̀, ọkọ ò lè sọ nígbà tí kò rówó fún mọ́, ibi tí wọ́n ti lé dànù.
Lórí ọ̀rọ̀ struggle.
Lórí ọ̀rọ̀ Yorùbá Nation, nítorí kíni? Níbo là ń lọ?
Ah.
A máa sọ̀rọ̀ o, tẹ́ bá ní ká máa sọ̀rọ̀ ibẹ̀ ibi wàláì màá jẹ́ kó yé pé àìṣe táwọn Yorùbá rán mi màá jẹ́. Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ lórí social media, ìjọmọ ẹ lọ́hùn Ọlọ́run Elédùmarè, mo fi bẹ̀ yìí. Bàbá wa Sunday Igboho, mo bẹ̀ yìí ni, mo bẹ̀ yìí náà àti ìyá onítì, mo bẹ̀ yìí. Ìkíní tó wà nílẹ̀ yìí kò ń ṣe ọgbọ́n ẹnìkan. Bàbá Tinubu, ayé ò ní gbẹ̀mí, àwọn Haúsá dẹ̀ ní gbẹ̀mí. Haúsá ni mo dárúkọ, wọn ní gbẹ̀mí yìí o. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe o lórí ọ̀rọ̀ Yorùbá. Àwọn Haúsá ṣe, wọ́n sì ṣèpàdé lẹ́nìí. Jẹ́ bá ń tanra ayé kan tanra ayé wọ́n lẹ́nìí, wọ́n ṣèpàdé. Ká lọ múra.
Ẹ ti fẹ́ máa loud ẹ̀ nìyẹn o.
Bàbá mi loud ẹ̀ káwọn kọ́ lè yẹ níbo lè kó mọ ẹgbàá àdùtọ́ ẹgbẹ́ ní ṣe máa múra ni. Àwọn Haúsá ti ṣe ìpàdé lórí ọ̀rọ̀ Yorùbá. Wọ́n tún jẹ́ kó yé àwọn ọmọ Yorùbá wípé ẹ máa tanra yí, àwọn ò ní gbé president fún bàbá Tinubu, pé nǹkan tó máa gbẹ̀yìn ló máa gbẹ̀yìn yẹn. Ṣèbí àwọn náà, àwọn wà ní ìkí gbogbo force pátápátá.
Yorùbá ló kàn báyìí, Yorùbá ló
Gbogbo ibi tí agbára wà, ṣe báwọn làwọn wà ń bẹ̀. Wọ́n mọ̀ pé Yorùbá làwọn bá ṣe ìpàdé. Kábíyèsí Elédùmarè.
Ẹ ti ń loud ẹ o.
Ẹ jẹ́ ká ẹ àní sọ̀rọ̀ jù, ẹ ìyẹn ká pa àmọ́ àní àwọn ọkọ náà máa sọ̀rọ̀ ẹ fẹ́. Ibo la wá lọ tó jẹ́ pé ìjà lọ́tún, ìjà lósìn? Ẹ lọ kọ́lẹ̀ ìbẹ́ bá ń bẹ́lẹ̀ yìí lọ. Gbogbo ọmọ Yorùbá máa jẹ́ kó yé pé àwọn ṣe Yorùbá nìṣàn mọ́. Àdè máa jẹ́ ká ẹ mọ̀, a máa sọ gbangba ni. Ṣé gbogbo àwọn tí wọ́n ti kú lórí Yorùbá nìṣàn yìí, ṣé ẹ̀dẹ̀ ń tọ́jú family wọn ni? Àbẹ́ mọ̀ kọ́ tó sọ̀rọ̀ ni? Àdè ń sọ, à ń sọ lójoojúmọ́, à ń sọ lójoojúmọ́, ìjà, ìjà, ìjà. Ṣíjà ló kàn ni? Ìjà ló kàn ní gbogbo tó wà lẹ́yìn ni. Ẹ má borúkọ àwọn aṣíwájú yìí jẹ́. Àwa tí a wà ní ká fúnra wa lọ́pọlọ, àwa gangan lọ̀rọ̀ yìí kàn. Àwọn tó wà lókè òkun, tó wà ní ìdásọ, kò sí tó kàn wọ́n. Ìgbàgbé díẹ̀ ní tiwọ́n bẹ́ẹ̀ o. Tó gun bá débi kó tó di pé máa kàn wọ́n, ọ̀pọ̀lọpọ̀ sí máa kú dànù bíbà yìí. Sàrà ni nǹkan tó yẹ ká lé àlè. Security wo ló wà lágbègbè yìí? Tẹ bá sùn, ẹni tó bá ti sùn, ó ti kú. Èèyàn sùn bí òkú ni. Ṣé ẹ̀mọ̀kò tó fẹ́ ṣẹlẹ̀ láì ní ọ̀gànjọ́ òru? Ẹ̀mọ̀kò tó fẹ́ ṣẹlẹ̀ ni à ń sọ ọ̀tọ̀ ní nǹkan tí anybody. Ẹ wo bí ìwọ tó wá jẹ́ pé owó tó bá ná lórí struggle, owó tó ní lórí struggle yìí, ọ̀run àgbẹ̀mí ẹni wà láì. Nǹkan tó wà ní ọ̀rọ̀ owó kọ́. Ẹ wo bí arọ asa eré, arọ asa eré, afọ́jú asa eré. Ẹ bá wo, à ń sọ ẹ pé bí à ń ṣeré ni. Ìgbà tí wọ́n bá padà dé, àtọlóṣèlú àti Yorùbá Nation, ìgbà ẹni gbogbo wa ṣì wà mọ̀ pé kò sí eré. Bóyá eré là ń bá kiri. Ọ̀rọ̀ tá à ń sọ fún yín tí kò jẹ́ anybody lára ẹ̀rọ pé àwọn náà ọ̀dàlẹ̀ tí wọ́n náà ṣe Yorùbá Nation. Èmi ò sí ń bẹ̀ o. Àpótí èrò dẹ̀ sí ń bẹ̀, òun lélẹ̀ kò sí ń bẹ̀. Ẹ ti gbọ́ ibi tó bá fẹ́ sọ fún wa pé àdàlẹ̀ ẹni kò sọ jáde káwa gbọ́. Àwọn ò ní dalẹ̀ ẹnì kankan, ṣùgbọ́n òun tó bá pé òun ṣe tinútinú ṣe Yorùbá Nation, ìjà kọ́. Bàbá tọmọ ń jà náà, ọkọ àtìyàwó ń jà nulẹ̀, tẹ̀gbọ́ntàbúrò ń jà, ṣé wọ́n parí ẹ̀ ni? Ìgbà tá a bá parí ẹ̀ bá lọ sí fẹ́ jà míì, ọdún mélòó ni tí o bá ń lọ báyà àmọ́ ibi tá à ń lọ o. Àwọn ọmọ Yorùbá máa jẹ́ kó yẹ pé àwọn ṣe Yorùbá Nation mọ́ ní Nàìjíríà. Bí a máa jẹ́ kó yẹ kẹ́ ẹ mọ̀ pé a ní ṣe Yorùbá Nation mọ́. Ibi láti gbọ́ ọ̀rọ̀ Yorùbá Nation, a máa fèsì pẹ̀lú wàhálà gidi, torí ẹ̀mú kan ṣe ti bàjẹ́ o. Òdo là ń sọ fún yín o. Ẹ mà tó wà lẹ́wọ̀n o lórí Yorùbá Nation, ẹ mà tó ti kú o. Ẹ wá ní ká máa sọ̀rọ̀. Kí ló fàjà? Ibo là ń lọ? Àjà fún kankan ṣo ẹ̀dẹ̀ wá sọ sí ọ̀rọ̀ òṣèlú. Ah, Yorùbá Nation la pè é. Èmi ní tí àwọn onítìrì, èmi ti ẹ bá méjèèjì lèmi ń ṣe méjèèjì. Ẹni bá ṣe òdòdó dáadé kó nìṣó.
Bàbá Akíntóyè, bàbá Onítì.
Ẹ wo bí ọ̀rọ̀ bàbá Akíntóyè, kọ́ máa sọ bàbá Akíntóyè. Bẹ́ẹ̀ ni, àfẹni tí ó bá nóbi, bàbá ti dàgbà, gbogbo wa náà ń pé bàbá dàgbà. Ìyẹn ní inú nǹkan tó bá tẹ ẹ mọ̀ bí tá à ń lọ, ìjà yẹn kọ́ ló kàn báyìí, kọ́ gbèsè bàbá sẹ́gbẹ̀ẹ́ kan náà.
Àní kí ló
Ta ẹni mélòó ló gbé bàbá tí ìdí kó wá ṣe nǹkan tí àwọn Akíntóyè náà ṣe? Ká sọ òun náà, òdo náà ká sọ òun. Ẹni mélòó fi rẹ̀ sílẹ̀? Ṣùgbọ́n ibi tó yẹ ká ẹnìkan la rìn sí náà, ṣe bẹ́ẹ̀ ni àbá lè máàmù nílọrin tó gbé bàbá Akíntóyè jáde lórí ọ̀rọ̀ yìí. Ó yá, ibo làwọn kí ló ti wọ́n sọ̀rọ̀ mọ́? Ṣé ọ̀dọ̀ ní ká máa sọ àbí táwọn sọ̀rọ̀ máa kú sí o? Ẹ pé àbá lè máàmù káwọn náà sọ̀rọ̀ jáde, kọ́ sọ̀rọ̀ káwọn bí tá lọ. Ṣé ń wéṣẹ̀ ẹ̀mí ọ̀dọ́ ni?
Àní ìka wá bàbá ìmáàmù jáde báyìí.
Ẹ Ṣe ẹ ń wéṣẹ̀ ẹ̀mí àwọn ọ̀dọ́?
Ọ̀rọ̀ ti kàn.
Ẹ jẹ́ ká mọ̀ ibi tó dé yìí. Àwọn máa bọ́ fún yín pé gbogbo ọmọ Yorùbá ní Nàìjíríà àní ṣe Yorùbá nation mọ́. Tẹ́ bá dẹ̀ jáde Yorùbá nation, àwọn máa wo, a máa kógun jára wa nọ́mọ̀nọ́mọ́ ni. Kì í ṣe pé wọ́n yàrá fọ́ọ̀bù o. Ó là ń sọ yìí, àwọn aláwọ̀ alábẹ́kúta fèsì o.
Ẹ má fi wa play, ẹ má play wa rárá. Kí ló dé? Àdẹ̀dákẹ́, àdẹ̀ ń wòran, à ń tó bọ̀, à ń tó bọ̀. Ọba dáre kan wọ́n dàrú, ọba dáre kan wọ́n dàrú. Nítorí kíni? Ṣé owó ilẹ̀, ṣé owó là ń lé? Owó tẹ̀lé ilé ìjọba dọ̀là tọ́lọ́ máa gbẹ̀mí yẹn ní dúró náà, owó náà kí wá ní kókó? Yes, olódo ni gbogbo èèyàn tó fi lé, ó fi lé, ó fi gbogbo ẹ̀kọ́ ọ̀rọ̀ jọ. Tí Ọlọ́run bá ní kò ní dọ̀là, kò ní dọ̀là. Kí là ń lé?
Jésù.
Ok, àwa táwọn wá fèmí wálẹ̀, adẹ̀ náà máa níyàwó àfèmí wálẹ̀ lórí nǹkan yìí. Ṣé ẹ̀fọ́ alówó oṣù ni? Ṣé ẹ̀fọ́ salary ni? Àbí ẹ̀pẹ́ mi ń pa wá náà ni? Ebi ò pa wá náà. Kí ló wá dé?
Ọlọ́run aláàbò ń bo àbò ẹ̀.
Ọlọ́run tó dá ẹja inú omi olópèsè nǹkan tó ń jẹ o. Ẹyẹ ojú ọ̀run, Ọlọ́run pèsè nǹkan tó ń jẹ o. Ẹ wò ìránú lẹ̀ sọ̀rọ̀ kó àbórodò, ṣé kò jẹ ni àbí kò mú? Kí wá ló dé? Ẹ̀yin tẹ́ wà ní tẹ́ wà lé, mò ń sọ fún yín, ẹ jẹ́ ká mọ̀ kátà ṣe. Ẹ má jẹ́ kí tí wà sínú kú o. Tí àjọṣe kò bá sínú fún àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá àti àwọn lọ́balọ́ba àti àwọn tó jẹ́ pé olóṣèlú wa, ẹ má jẹ́ kí n tanra ẹ má obi Yorùbá Nation àti gbà irọ́ là ń pa. And then ẹ lọ kọ́lẹ̀ bá a ṣe ń bá a lọ báyà lè gba Yorùbá Nation tí gbogbo Yorùbá náà tún ṣe. Ẹ lọ kọ́lẹ̀ o, mo sọ. Ibi tí kálukú bá dé ló máa sọ̀rọ̀ mọ́. Nǹkan tí kálukú bá dé ibi tí ojú kálukú bá yí òun àti pọ̀ rí mọ́ o. Kí ló dé ná? Ìwọ tó bá ń pọ̀ fi tọkọtọkọ ṣe ọ̀rọ̀ Yorùbá yìí tí kì í pọ̀ fi ń pawó, ẹ má sọ̀rọ̀ tí ó máa dá wàhálà lẹ̀. Èmi ò bú ẹnì kankan torí kò tẹ̀ tó máa inú tí ò ní bí àfọmọ́ nìkanṣo. Kí ló fà á? Níbo là ń lọ? Kí ni nǹkan tó fà á? Adẹ̀ ń sọ, adẹ̀ ń sọ, kò sí yàtọ̀. À ń sọ bọ́ọ̀lù àtòrí náà, kò sí yàtọ̀. Ẹ̀ ń play wa, ẹ̀ ń play wa. Ẹ wẹ̀ mí tó ti ṣòfò. Tó bá jẹ́ inú family tí báwo ló ṣe fẹ́ rí? Ṣé ló ṣọ́ọ̀gù? Ṣé bọ̀m̀bà ẹ̀gbọ́n tèmi ni? Tó bá kú, ẹ̀rọ fẹ́ tọ́jú àwọn ọmọ ẹ̀ ni. Ẹ wá tiwa síta tán, ẹ wá di pé ẹ wá di mákùmákù, ẹ wá ń play òṣèlú láàrin Yorùbá Nation. Àdèsọ́pá ń jà fún Yorùbá Nation, ibi kan ṣoṣo wá jọ ń lọ. Kí ló ń jẹ́ èmi ni bàbá àgbò, èmi ni ti màmá Onítìrí? Níbo? Yorùbá Nation sí Yorùbá Nation. Ìwọ tó bá pọ̀ fi tinútinú ṣe Yorùbá Nation, jáde kó o sọ̀rọ̀. Ẹ má fi àṣírí kankan bò níbi pé ká máa sọ̀rọ̀ ẹ̀yìn. Ọ̀rọ̀ àgbọ́sọ ló ń fa lẹ́yìn aṣíwájú yìí ní gbogbo àwọn ọmọlẹ́yìn wọ́n fi dàkọrú. Èmi ò sọ pé mi tẹ̀lé ẹ̀kẹ́ ẹnìkan. Ẹni bá gbé òyìnbó dání tó bá ṣòdodo lẹ́mọ̀ Yorùbá, èmi wà pẹ̀lú ẹni, mo wà pẹ̀lú ẹ̀, gbogbo ẹnu fi sọ. Kí ló dé? Ṣé ẹ mọ̀ pé ara ni àwọn èèyàn lé ni? Èyí tẹ́ ẹ̀wọ̀n ní ìdásọ̀, mo bẹ̀ yìí, ẹ má jẹ́ kẹ́nìkan fún ní wrong information. Tí ó bá lóun wá bìkan, ẹ jẹ́ kó ṣó ibi tó wà kẹ́ ẹ rí i. Nǹkan tó bá ṣẹlẹ̀ jẹ́ kẹ́ ẹ mọ̀. Ẹlòmíì ò kúrò nílé, ó máa sọ̀rọ̀ social media pé kìnìkan kìnìkan kìnìkan, ìyẹn kó la fẹ́ jẹ. Nǹkan tó wà lẹ̀ ju ògbélé lọ, ogun ti wọlé. Ẹ̀ wàláì, ẹ̀ ká ọ̀rọ̀ yìí kún. Mo sì ń sọ, mo ń sọ, ibi tí káàkó ló máa mọ o. Mo kéré lójú yìí, ṣùgbọ́n dé Ọlọ́run ló ní ọgbọ́n àti ìmọ̀. Kò dẹ́ ṣe ní ìyẹn nìkan ní ìrìn àjò ńkọ́. Ṣé gbogbo ìta bá ń dín la fẹ́ máa lọ ṣóò ni? Ẹ lẹ́ni làwọn Haúsá ṣe mí tí lórí ọmọ Yorùbá lẹ́ẹ̀ni èní mò ń sọ fún yín. Wọn wọ̀n pé ọmọ Yorùbá wà ń bẹ̀. Tẹ́ ẹ bá rí ẹrù pa Haúsá ni.
Ọ wá ń sọ̀rọ̀ sí lọ́wọ́.
Gbogbo mi tí gbogbo tí tọ̀jọ̀jọ̀ ṣe ni. Ó tún jẹ́ kó yẹn pé ṣé mo mọ̀ pé gbogbo àwọn tó ń ta àlùbọ́sà, tó ń ta ẹ̀wà, tó ń yín wíbáìrò, gbogbo ọ̀nà ṣe mítìn.
Ẹlẹ́túrà.
Tí n bá parọ́, mo fi alálẹ̀ Yorùbá mo fi búra. Tí wọ́n jẹ́ gbẹ́rọ́ ni bá pa, kí alálẹ̀ Yorùbá kó fi àjẹmí lọ́rọ̀ tí mo sọ yìí.
Kò tiẹ̀ nídìí èpè.
Ọ̀rọ̀ ẹni mo sọ fún yín o.
Ọ̀rọ̀ tí mo tiẹ̀ fẹ́ kẹ́ tún sọ, ẹlẹ́rìí àwọn kan pé tọ́kadà bá gbé wọn débi kan, ọlọ́kadà lóun ò mọbi tán lọ, òun ò gbọ́ Yorùbá wọn.
Wọ́n ṣe kó àwọn ẹ̀dẹ́ ni. Ìgbà tó wọ́n pè mí, wọn náà ti kó àwọn sáwọ àwọn àdúgbò kọ̀ọ̀kan.
Ẹ má dárúkọ o.
Ẹ Haúsá kẹ̀, wọ́n ní fún wọn gbọ̀kadà pé wọn ò mú àdúgbò kọ̀ọ̀kan rárá, pé tó bá ti gbé àwọn èrò tán náà máa bè pé bàbá, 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 wíẹ̀ lẹ́yìn wíẹ̀, wọn ò mọ nǹkan kan, wọn gbọ́ nǹkan mọ́, wọn ò gbọ́ anything mọ́. Àṣé wọ́n fi ń wo ojúlẹ̀, wọn fẹ́ mọ gbogbo àdúgbò bó ṣe rí, gbogbo inú side bó ṣe rí ni. Ṣùgbọ́n ẹ jẹ́ ká fìbẹ́lẹ̀. À ń sọ fún pé ẹgbàá lèmi sọ fún yín, èmi ò bẹ́ẹ̀ nìkan kan jà o, àti ẹ̀mọ́ létí rí o, àti bàbá Sunday Igboho, ẹ má borúkọ wọn jẹ́. Ibi tá à ń lọ ní ká nìṣó ká lọ, kò sí nǹkan tó ń jẹ́ ìjà. Tábà ń pẹ́ àmọ́ nǹkan tá à ń ṣe.
Ẹ wá concept míì, ẹ wá kẹ́ tí ẹ ṣe nǹkan tó máa mú.
Kí ló dé? Ṣé lẹ́yìn bá ń bá tá bá ń bá lọ báyìí, ọjọ́ wo la máa délẹ̀ lérí?
A dẹ̀ ń sọ̀rọ̀, à ń fọ̀rọ̀ borọ́, à ń fọ̀rọ̀ borọ́, kí ni?
Tí a bá ń bá lọ báyìí, ọjọ́ wo la máa tún ń gbé Yorùbá ń go òkè àgbà? Ọjọ́ là ń lọ sí palace wa, ọjọ́ là ń lọ sáfin wa.
Kò sífẹ̀ẹ́ tó já tó mọ́ gerege.
Ah, Yorùbá, Nígbà tí Ọ̀rúnmìlà tó ti ìkàlẹ̀ ọ̀run bọ̀ wá sí kó fà lọ tó fi lọ tẹ gbégi nífá nínú igbó ẹ́ tó fi lọ tẹ gbégi nífá nínú igbó. Ìgbà tó wá di ọjọ́ 16 tó wá ń padà bọ̀ níbodè ìlú, gbogbo igi ló tẹ̀ nígbò, ọ̀rọ̀ àkókò ń bẹnu gbó, kò tọrọ àkókò kò tẹ̀ ní fá rárá. Gbogbo igi ló tẹ̀ nífá nínú igbó, ṣùgbọ́n ọ̀rọ̀ àkókò ó wò pọ̀, ọ̀rọ̀ àkókò tó jẹ́ pé ó ní ojú kan, ọwọ́ kan, ẹsẹ̀ kan.
Àfojúdi ò dẹ̀ da, àfojúdi ò lérè.
Ṣé òun fẹ́ sàn án lóore? Gbogbo igi tó kù ló ní ọwọ́ méjì, ojú méjì, ẹsẹ̀ méjì, gbọ̀nà ní bẹ́ẹ̀ bíi tèèyàn. Ó pẹ́ wọ ọ̀rọ̀ àkókò tó jẹ́ pé ọwọ́ kan, ojú kan, ẹsẹ̀ kan ló ní, ṣé òun fẹ́ ṣe òun lóore? Ó ń bọ̀ lọ́jọ́ 16, ó ń bọ̀ lẹ́nubodè ìlú, ó pàdé ọ̀rọ̀ àkókò lẹ́nubodè ìlú. Ọ̀rọ̀ àkókò sọ fún pé, Ọ̀rúnmìlà, èéṣe tí ó tẹ ògbégi nífá láti jẹ́rìílógún tó tẹ òun nífá? Lọ̀rúnmìlà dáhùn pé, ọ̀rọ̀ àkókò, ṣé wọ́n tí ó ní ojú kan, ọwọ́ kan, ẹsẹ̀ kan ló fẹ́ tẹ̀ nífá? Àwọn tó ní ojú méjì, ọwọ́ méjì, ẹsẹ̀ méjì, òun tẹ̀ nífá, wọn sàn án lóore. Ọ̀rúnmìlà dáhùn pé, ọ̀rọ̀ àkókò, oore wo ló fẹ́ ṣe òun? Ọ̀rọ̀ àkókò ní, Ọ̀rúnmìlà, tó bá tẹ̀mí fá, máa sẹ́yìn lóore, máa sẹ́yìn lóore. Ọ̀rọ̀ àkókò gbéra.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ọ̀rọ̀ àkókò gbéra, ó pe Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà, tẹ̀mí nífá, tó bá tẹ̀mí nífá, máa sẹ́yìn lóore, máa dẹ̀ bẹ́ẹ̀ débodè ìlú. Ó wá tẹ ọ̀rọ̀ àkókò nífá. Ọ̀rúnmìlà tẹ ọ̀rọ̀ àkókò nífá. Ó wá kọ́ sọ pé, Ọ̀rúnmìlà, máa kọ́ kan fún ẹ. Ní Ọ̀rúnmìlà bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ kọ́ fún mi. Ó lórí tí bá ti kọ́ fún ẹ, kó kọ́ fún mi padà. Ọ̀rọ̀ àkókò kọrin fún Ọ̀rúnmìlà pé, Ọ̀rúnmìlà ló mú mi délẹ̀ yìí o, ìwọ ni, ìwọ ni. Ọ̀rúnmìlà ló mú mi délẹ̀ yìí o, ìwọ ni, ìwọ ni. Ọ̀rúnmìlà ló mú mi délẹ̀ yìí o, ìwọ ni. Ní Ọ̀rúnmìlà náà wà kọrin fún àkókò pé, ọ̀rọ̀ àkókò ló mú mi gba yìí lẹ́ni o, ìwọ ni, ìwọ ni, ìwọ ni. Ọ̀rọ̀ àkókò ló mú mi gba yìí lẹ́ni o, ìwọ ni, ìwọ ni, ìwọ ni. Ọ̀rọ̀ àkókò wá tẹ̀lé Ọ̀rúnmìlà wọ bodè ìlú. Nígbà tó máa débẹ̀, wọ́n bá gbogbo aráàlú, wọ́n kójó, wọ́n kó gbé, wọ́n pàdé ẹ̀ ní. Nígbà tí wọ́n jọ ni àìgbára wa gbọ́, ó mú wa ṣìnà. Dúdú ni, pupa ni, ẹ jẹ́ ká ṣí ká fi hàn ká lọ. Bẹ́ẹ̀ ni, ká má pàṣẹ èbù fúnra wa. Ẹ má wé sí ẹ̀mí ọ̀dọ́ mọ́. Ó tó gẹ́, ó tó gẹ́. Alùpàtà kì í dá irun, ó ti tó gẹ́ o. Tí ẹ bá fẹ́ ká mọ̀ bí táwọn lọ, a máa sọ̀rọ̀. Ẹ má borúkọ àwọn aṣíwájú yìí jẹ́, ẹ má borúkọ wọn jẹ́. Èyí sọ gbogbo ìsọpọ́tà mú bá àti àwọn táwọn wà ní Nàìjíríà, ẹ má borúkọ àwọn yìí jẹ́. Ó tó gẹ́ náà, kí ló dé? Ariwo lọ́tún, ariwo lọ́sì, ṣé yẹn ló kàn wá kan nínú ìrìn àjò yìí ni? Ìwọ tó bá dẹ̀ pọ̀ ní gbọ́, èmi ò ní ọ̀rọ̀ tí mo sọ yìí ó lè bá anybody o. Tó wá fẹ́ fílẹ̀sì kò fún mi lésì, wàá bá mi pàdé. Ọmọ ọkọ ayé mi, ọmọ ọ̀rọ̀ jọ tó tó gbogbo ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀, ọmọ iṣẹ́ ojú ẹni kò débẹ̀ ń bẹ̀rẹ̀ ọmọ tó kú sí ayé mi. Ẹ bá mi bẹ̀, ẹ fẹ́ gbọ́ èyí tó máa wọgbó lọ, máa wọgbó lọ pẹ̀lú ohun ẹnu.
Asán ló ń pè é.
Torí ó ti tó gẹ́ o. Ó dà pé ọ̀rọ̀ yìí kò sí pé à ń fọ̀rọ̀ ẹnu lásán bá wa sọ̀rọ̀ mọ́. Ẹni bá fẹ́ pé ẹ̀rọ a máa fún un, torí ọ̀pọ̀lọpọ̀ ń wá àti jẹni lórí ìrìnàjò bó ṣe lọ yìí.
Ó ti
Ẹ wá pé kó dáa.
Èmi tiẹ̀
Ṣé gbogbo àwọn tí wọ́n ti kú lórí ìrìnàjò yìí, ṣé ẹ̀ ń bó family wọn ni? A lè ń sọ̀rọ̀ ìjà, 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 ìjà kí ni? Àwọn tó wà ní dasọ ilẹ̀ ìfọ̀ṣẹ̀lẹ̀ fún wọn tọ́pọ̀lọpọ̀ ọmọ nǹkan tó ṣẹlẹ̀. Èyí tó bá ní fúnra wọn, wọ́n máa wọ́n ṣe máa sọ lé lórí náà. Àwọn táwọn wà ń bí, ọwọ́ wa ló wà, ọwọ́ wa, ọwọ́ ọ̀pọ̀lọpọ̀ ló wà, àwọn gbogbo ọwọ́ gbogbo ló wà. Àtúnṣe bẹ̀rẹ̀ ká lọ mọ́.
Ká má ṣàbòsí mọ́.
Àtúnṣe bẹ̀rẹ̀ ká lọ mọ́. Ṣùgbọ́n gbogbo èyí tí ẹ jẹ́ pé supporter náà tí ẹ afẹ̀yìntì náà wò pé ẹ̀yin ni àfojújọ tí ẹ dúró ti wà gẹ́gẹ́ bí adarí, mo fi Ọlọ́run bá bẹ̀ yìí, mo fi Ọlọ́run bá bẹ̀ yìí. Ẹ wú gbogbo àwọn tí a jẹ́ wọlé yìí, ẹ wọ́n nu gbogbo wa pátápátá, ẹ fún wa ní wọn. Kò sí ẹni tó kọjá ìbáwí o.
Tó bá nìkan ṣe kọjá mọ̀, tó bá nìkan
Kò sí ẹni tó kọjá ìbáwí. Ibi tá a bá ń lọ kẹ́kẹ́ ká mọ̀, tó bá lè pé kò sí ẹni tó jẹ́ Yorùbá Nation mọ́, jẹ́ ká mọ̀, torí ariwo lọ́tọ̀, ariwo lọ́sì, kẹ́ máa wíṣẹ̀ mi àwọn èèyàn já dánú yẹn. Ó ti tó gẹ́ báyìí. Àwọn ò nífẹ̀ẹ́ sí abẹ yìí ni Àbú yìí, ẹ̀bẹ̀ là ń bẹ̀. Lágbára Ọlọ́run, ojú òní ti gbọ́ wa adélẹ̀ lẹ́yìn lágbára Elédùmarè, lágbára ilẹ̀ Yorùbá náà, ojú òní ti gbọ́ wa. Gbogbo ẹ̀ tẹ́ ẹ jẹ́ struggle fún ilẹ̀ Yorùbá pé kí Yorùbá kó lè dúró yìí ní agbára, nígbà tí ilẹ̀ Yorùbá bá dúró, wọn ní fi ṣàwátì.
Tọmọtọmọ àtìyàwó yìí, bó ṣe máa rí nìyẹn. Ẹ ṣé o.
Ẹ bá mi hold ẹ̀, mo tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ kan sí méjì ni kó tó di pé Ògùn Adúláwọ̀, kó tó di pé wọ́n wọlé, bóyá wọ́n ní contribution kan àbí mi. Ṣé ẹ mọ̀ pé àwọn tó ń sọ pé Yorùbá ṣòro jà fún, mo wá béèrè lọ́wọ́ màmá kan nírọ̀lẹ́ yìí níbi tí mo lọ. Mo ní, "Mummy, kí ló dé tí màmá sọ pé Yorùbá ṣòro jà fún?" Ó ní má tan kámẹ́rà fóun o. Ó lóun ò tiẹ̀ fẹ́ bá anybody sọ̀rọ̀. Ó ní bó tóun tiẹ̀ ń gbọ́ yìí. Màmá yẹn ti wọ bí i 89 years. Ó ní, ṣé mo mọ iye oṣù tí wọ́n fi máa ń já ẹja nínú ọkọ̀ ojú omi láyé Abíọ́lá? Mo ní mi ò mọ̀ o. Ó ní mi wà oṣù 3, wọ́n sì ń já ẹja, wọ́n sì ń já àwọn léèsì, àwọn ẹrù láti ìlú òyìnbó nínú ọkọ̀ ojú omi tó tó 25 story tí Abíọ́lá máa ń kó wọlé ńgbà yẹn. Ó ní nígbà tó di pé Abíọ́lá fẹ́ di president, ó ní nǹkan tó fẹ́ ṣe fún bàbá Tinubu yìí, ó lọ́ọ́ ti ṣe fún Awólọ́wọ̀ rí o, pé kíní ò ní dọ́wọ́ Yorùbá sẹ̀ tó rà mọ́ ẹ̀dá tẹ̀yìn Yorùbá jẹ́, pé bọ̀tà ò fúnra wa ní brain. Ó ní ó tún kọ Abíọ́lá náà, wọ́n tún tàn tàn tàn, wọ́n tún ní irọ́ ni. Bàtà yá, wọ́n ní ẹ torí pé ó ṣe, ó gbàyàwó ẹnìkan, ó ṣe ọba ìlú kan, ó gbowó kan nílùú kan, ẹ àwọn ò ní gbé fún pé wọ́n ṣáà máa wá nǹkan kan ni, pé wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ní sọ pé Tinubu ṣe gbá, ó ṣàwo, pé wọ́n yẹn máa ṣe nìyẹn o, tó fi máa sọ pé interim lẹ́yìn interim, pé òun máa ń rí gbogbo ọ̀rọ̀ mi lòun fi pè mí pé kí n wá. Mo ní, "Mummy, kí la fẹ́ mú jáde?" Ó lọ ṣe ọmọ mi. Màmá yẹn ní, ṣé mo mọ̀ pé bàtọ̀ gbọ́ pé Abíọ́lá fẹ́ wọlé, pé ó fẹ́ gbàbò, pé wọ́n paralyze gbogbo business yẹn, pé ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ ojú omi tó yẹ pé tó bá ti lọ ṣe ọkọ̀ ojú omi tó yẹ pé kò ṣeé gbé wọlé mọ́, àlè gbéyàn wọlé mọ́ báyìí. Ta ló fẹ́ sọ̀rọ̀? Pé tó bá ti gbé ọkọ̀ ojú omi yẹn dé, pé àwọn oríṣiríṣi officer wọ́n á lọ test inú ọkọ̀ ojú omi yẹn, wọ́n á lọ wo nǹkan tó wà níbẹ̀. Wọ́n á tó bá dẹ̀ ti di pọ́n kẹ́rù tán láfta oṣù 6, wọ́n á tún padà lọ síbẹ̀, wọ́n á tún padà lọ síbẹ̀, wọ́n á tún lọ wò pé ṣé everything safe, ṣé everything wà intact. Ọkọ̀ ojú omi máa padà lọ lóyìnbó. Ó ní ṣùgbọ́n ọkọ̀ ojú omi tó ti wá wò tó yẹ pé wọn rẹ̀ kí wọ́n wá ojú ẹ̀kan abẹ́ méjì lọ olùgbàgbà. Ó ní ṣe ni, ó ní ìṣe ni wọ́n dẹ̀ máa lọ ṣe kí ni o, ó ní ṣe ni wọ́n máa lọ ju nǹkan sínú ọkọ̀ ojú omi yẹn, pé bàtà wá ju nǹkan sínú ọkọ̀ ojú omi yẹn, lọ́ba ní bàbá ìgbé cocaine, there is cocaine in your car. Láì fọ̀rọ̀ gùn, bó ṣe di wípé wọ́n sọ pé ọkùnrin yẹn gbé cocaine yẹn, pé gbogbo àwọn ọkọ̀ ojú omi ẹ̀ tó fi ń ṣe business, wọ́n ní ṣe ni wọ́n dè mọ́lẹ̀, wọ́n ní ṣe ni wọ́n dè mọ́lẹ̀ o. Ọkọ̀ ojú omi ńlá, wọ́n ní bẹ́ẹ̀ ló jẹrà sí o, tí ó ń ṣe méjì, tí ó ń ṣe mẹ́ta. Ìgbà tí ìyá yìí sọ̀rọ̀ fún mi, mo ní ó láwọn ọmọ Yorùbá ló máa lọ mú pàṣẹ àwọn èèyàn ńlá lálẹ́, pé ṣé mi ò rí pé most of àwọn tó ní company tó nígbà tó láwọn onílẹ̀ Yorùbá, pé ṣé mi ò rí pé wọn ò sí mọ́ ni, pé àfàwọn Haúsá, àfàwọn Fúlàní, àfàwọn àjèjì, pé gbogbo ẹ̀ ní nǹkan tí Ìbà Gani Adams tó fi dákẹ́ pé ẹ mọ nǹkan kan ní ìjà Yorùbá ṣòro gbé. So pé tẹ wá rẹni tó dédé yọ kúbẹ́kúbẹ́kúbẹ́kúbẹ́ lórí ọ̀rọ̀ Yorùbá, pé ṣe ti ready, ó ní ẹ má bàjá o. Ó ló ní nítorí ṣé òun náà kọ́ ni gbogbo tó délé yìí máa yẹ ti jáde ó ti já. So now, èyí tó jẹ́ kó collective effort la dẹ̀ máa fi jà, collective effort la lè fi win. Ìfẹ́, àwọn ìfẹ́ kan wà, ó mọ̀ pé ẹni ti ṣe nǹkan tí ò dá o, ó dẹ̀ ti ká, ó ti mọ̀ pé nǹkan tó ṣe fún ẹ ò dá o, ó dẹ̀ dùn ẹ́ gan, ṣùgbọ́n wà á lọ mú ìfẹ́ yẹn wá, ìfẹ́ tí ò sí wàá create ẹ̀, ẹ̀rín tí ò sí lójú ẹ̀ wàá create ẹ̀, just because of tomorrow, just because of ibi tẹ́ ẹ ń lọ, just because of nǹkan tẹ́ ẹ dìjọ́ ń pursue. Láláì síbẹ̀ kò sí faradà nìyẹn o.
Ibi tí o bá lè ti sí faradà, ilé ò lè dúró o. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ o. Mo kí gbogbo ẹ̀yin màmá, mo kí gbogbo ẹ̀yin bàbá, mo kí yín lọ́tùn, mo kí yín lósì. Ẹ kú iṣẹ́, ẹ kú àdúrótì, kò ní sú wa, kò ní rẹ̀ wá o. Ẹ àárí jù báyìí lọ lálẹ́ ní. A fẹ́ gbógun ìmọ́lẹ̀ wọlé tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n ọtí rebete kò dẹ̀, a ò dẹ̀ rí signal láti bí wọn wọlé mọ́. Ìtókù tún di ọ̀la. Àdúrà máa pé 7 lọ́la. Ẹ jọ, ọjọ́ Wednesday tó ń bọ̀, ẹ gbogbo ẹ̀yin ọmọ ẹ̀mí tẹ̀ ń gbọ́ wa, ẹ gbìyànjú, ẹ já bọ́ra wa lọ́wọ́, ẹ já dúpẹ́ torí nǹkan tí Ọlọ́run ń ṣe lọ́wọ́ nílẹ̀ Yorùbá tó dẹ̀ máa ṣàṣeyọrí ẹ̀. Ìṣòro la máa fi ṣe, a dẹ̀ máa gbé live, a máa gbaníṣẹ́, a dẹ̀ máa ṣe oríṣiríṣi, a dẹ̀ máa ṣe kí ni, a máa kó àwọn èèyàn lẹ́nu jọ bíi sàárà. So tọ́lọ́run bá ràn ẹ́ lọ́wọ́, ẹ ràn wá lọ́wọ́ o. A ò rí jù báyìí lọ. Ẹ ṣé o. One love keep us together. Ǹjẹ́ ẹ ní nǹkan tẹ́ fẹ́ sọ kẹ́ tó dágbére fún wọn?
Mo padà sórí ọ̀rọ̀ bàbá mi ni, bàbá Tinubu. Ẹ̀bẹ̀ bàbá, ibikíbi tó bá òkè wà, ẹni tó bá rí fídíò yẹn jọ, gbogbo ọ̀nà tó lè fi kan bàbá lára, ẹjọ́ kó kàn wọ́n lára. Yorùbá ni mí, Yorùbá ni ìyá mi, Yorùbá ni bàbá mi. Kò ń ṣe pé bóyá ẹgbẹ́ kan, bóyá ẹjọ́ èdè kan láéláé. Bàbá, ipò tẹ́ ẹ wà yìí, ayé ò ní kúrò ẹ̀mí yìí o, ayé ò ní kúrò ẹ̀mí yìí o. Ìmọ̀ràn Haúsá lórí yìí, bàbá, kò dáa. Ẹ má wo gbogbo ọmọ Yorùbá Nation gẹ́gẹ́ bí ọ̀tá yìí. Àṣírí àwa sọ fún yín, Yorùbá Nation ni mí, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ẹ love wọn.
Bẹ́ẹ̀ ni, Yorùbá ni wọ́n. Ẹ má wo Yorùbá Nation gẹ́gẹ́ bí ọ̀tá yìí o. Ogun ti wà ní ẹ̀yìnkùlé. Mo dẹ̀ mọ̀ pé iná ti rí ọ̀pọ̀lọpọ̀. Ogun ti wà ní ẹ̀yìnkùlé o. Bàbá Tinubu, gbogbo ẹni bá jẹ́ mọ̀ pé òun nífẹ̀ẹ́ bàbá yìí nítòótọ́, tó mọ̀ pé òun dúró fún Yorùbá, ẹ jẹ́ kí bàbá yìí gbọ́ nǹkan yìí, ẹ jẹ́ kí wọ́n gbọ́. Àwọn náà mọ̀. Ojoojúmọ́ ni àwọn Haúsá ṣe mítì lórí Yorùbá náà.
Tí wọn ò dẹ̀ pariwo.
Àwa káàkiri.
Wọn ò dẹ̀ pariwo.
À ń káàkiri, wọ́n pariwo.
Wọ́n fẹ́
Àwa bí wọ́n jẹ́ pé irọ́ ni, ojú òótọ́ ni. Wọ́n ní tí ó bá pógún ọdún, ọjọ́ kan ṣoṣo tó máa bá gbogbo wájú máa fojú wa rí. Ikú wọ̀ wá nípa ẹnìkan kan nu wa.
Àmì àṣẹ.
Gbogbo ogun tó kọ́ gbé wa nílẹ̀ Yorùbá, Haúsá àti Yorùbá wọn ní borí wa.
Àmì àṣẹ o. Haúsá àti Ìgbò.
Ṣùgbọ́n àwọn Yíbò Yíbò ní agbára tó fẹ́ sàwọn nílẹ̀ Yorùbá, ìkọjáyè ni.
Haúsá àti Ìgbò ní Haúsá àti Ìgbò. Ṣé pé Yorùbá náà ló tún fẹ́ sà sí?
Nílẹ̀ Yorùbá, àwọn Yíbò ní gbọdọ̀ pé òun fẹ́ wá kóun wá gbalẹ̀ nílẹ̀ Yorùbá, ìkọjáyè ni. Ẹ jẹ́ kó máa bá tiwọn bọ̀. Ọ̀rọ̀ títí wọn, a ní kí a ní iṣẹ́, a ní bọ́ǹbù yẹn sẹ́rẹ̀ ni o. Ẹyọ kọ̀ọ̀kan báyìí máa yọ sẹ́nẹ́kù.
Fíìmù ṣe kìíní.
Ẹ jẹ́ kó kí kálukú ẹni báwo pé ọkùnrin lòun, torí Yorùbá papọ̀ mọ́ Haúsá, kọ̀ọ̀kẹ́ papọ̀ mọ́ Ìgbò, kò papọ̀. Bẹ́ẹ̀ ni, kò papọ̀ mọ́ra wọn o. Èyí wọ́n tó bá wà pé ọkùnrin ni ẹ́, wá sílẹ̀ Yorùbá pé fẹ́ gbalẹ̀ Yorùbá, pé òwò jáde tán.
Kò tiẹ̀ possible. Àlá tí ò lè ṣe.
Ọlọ́run dẹ̀mí anybody wa. Lágbó Ọlọ́run gbọ́ àníkú ní kékeré. Ẹ̀mí wa gùn. Gbogbo ẹ̀yẹ ọmọ Yorùbá, mo ṣàdúrà fún yín ní alẹ́ yìí. Tó gbogbo ẹ tẹ́ wà níbi iṣẹ́ àti diaspora, mo tẹ́ wà ní diaspora, mo gbé, mo ṣàdúrà fún o.
Àwọn ọ̀dọ́ ta lẹ́nìkan kan.
Ẹnìkan ṣoṣo ni mo pè kí gba olùrànlọ́wọ́ kó máa jẹ́ gbogbo ẹni kíbi tẹ́ bá wà báyìí.
Àmì àṣẹ.
Wọ́n ní ògèdè mélòó méjì, wọ́n ní ìfẹ́láfẹ́ fọláfi jọba nílẹ̀ Adó, ìfẹ́láfẹ́ kò gàgàrà fi joyè láwùjọ igi, ìfẹ́láfẹ́ ojú la fi joyè lágbẹ̀dẹ.
Díẹ̀ díẹ̀ o.
Wọ́n ní kí 24 tún kí gbogbo àwọn tí ẹ̀ ń bá ṣe kó afẹnure tún ṣe báyìí o.
Àmì àṣẹ Èdùmàrè.
Kọ́ bá fohùn rere wáyé.
Àmì.
Afẹ́fẹ́ ayé kó fẹ́ gbogbo àdúrà tí bá ṣe léde kó kàn yín lára o.
Àṣẹ Èdùmàrè.
Sèṣe kì máa kọ ohun olóko, ẹ̀pà kì í kọ ohun oṣù, gùgùté igi kì í gbọ́ àtẹ́gùn gbogbo ìpamọ́ o. Gbogbo àdúrà tí mo ṣe léde á kan gbogbo ẹyọ ọmọ Yorùbá ní tòótọ́, á kàn yín lára báyìí o.
Àmì àṣẹ.
Ọjọ́ ọ̀nà tó balẹ̀ ń bọ̀ o. Ọjọ́ tí a bá jata máa ń ta ni, ọjọ́ tí a fẹ́ sẹ́sì tó máa ń gbà, ọjọ́ tí a kéèké àfẹnukọjọ náà nǹkan pa. Gbogbo ìta sọ lẹ́nìí, àwọn ayá gbà bẹ́ẹ̀ ni.
Àṣẹ Èdùmàrè.
Ẹ̀gbọ́n náà gbà bẹ́ẹ̀.
Àṣẹ Èdùmàrè.
Àdúrà mọ́ gbogbo wa lórí o. Gbogbo ẹmọ Yorùbá ní tòótọ́ o. Ẹ ṣé, mo dúpẹ́.
One love keep us together. Thank you.